Àfijù òun hùwà bí afọ́jú, ṣe lálẹ́ mọ́ níwọ̀n o, kò sẹ́ni tó mọ̀ ńlá. Mákẹ́gbẹ́ Ọlọ́run ṣògo ló fẹ́ kó má bàtà tó dànù o, sùúrù lèrè o. Ohun tó wù yàn ó kọjá ohun tó rẹwà
But Tọ́lání, kí ni bọ̀bọ́ yẹn ṣe fún ẹ tó fi ń pa bẹ́ẹ̀ yẹn? Tó o bá like ẹ̀, wá dẹ̀ sọ fún un kó bá tiẹ̀ lọ.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé bọ̀bọ̀ complain? Kò sí nǹkan tó kọ́ anybody yín bẹ́ẹ̀ náà.
Ṣé mo kú bọ̀bọ̀ yẹn like ẹ̀ gan? Seriously, tí bọ̀bọ̀ yẹn ò bá like ẹ̀, kò ní máa wá síbí by almost every time. Ó dẹ̀ mọ̀ pé bó ṣe wà yẹn, ọkọ wọn lè dòkò sọ́kọ lóde o.
Wo jọ nítorí Ọlọ́run. Ṣebí ìwọ ló sọ wípé Sùúrùlérè ló wù ú? Ṣebí Sùúrùlérè lọ bí ẹ sí, wàá dẹ̀ dúró síbẹ̀. Sódà wa tó ń wò yìí, Ọlọ́run ṣògo làwa ta sí. Àwọn ò ráyè gbogbo òṣì ká máa bọ́kùnrin kan forí tìtìkùtì. Ọkùnrin tó jẹ́ pé àwọn oníṣòkò tí tó yẹ pé wàá bá wọn forí tì náà, wàá bá wọn ṣe gbogbo ẹ̀. Pẹ̀lú ẹ̀ náà nǹkan, ò ní mọ ibi tó bá padà end up sí. Ẹ wo bí ọkùnrin tó ti ṣe, tó ti jẹ, tó ti yó, tó ń ṣẹ́ dànù báyìí làwa máa fẹ́. Àtúní ṣe àní wà lórí gbogbo struggle continue ká tó wá máa sọ pé ọkùnrin kan la máa fẹ́ máa bá struggle báyìí.
Ẹ̀yẹ ṣé ìwọ jọ Ọlọ́run ni? Ṣé Ọlọ́run ni ẹni? Ó ṣàǹṣọ Ọlọ́run, ṣé mo kọ́ tó lè ṣẹlẹ̀ lọ́la ni? Between now and tomorrow, bọ̀bọ̀ yẹn lè lọ blow, ó lè lọ lówó. Ayé sọ̀rọ̀ báyìí.
Wọ́n bí báyìí, Sátidé tó bá máa da báyìí, Friday lèèyàn ti ń mọ̀. Kí ló mean? Bọ́jà bá ti tà dáadáa ní Friday, ó ti mọ̀ pé fàájì níjọ́ Sátidé ni. So gbogbo tó ń sọ yẹn story ni.
Ní àánú ẹ̀ ń ṣe mí, jẹ́ kó tiẹ̀ báyìí, kó tiẹ̀ pa. Kó wá wà nù mọ́, kó wá sọ̀rọ̀ ẹ di mọ́tò, kó wá máa wà ẹ́ kiri.
Ṣé o máa bá mi sọ fún ọ pé kó keep short?
Ìjọba rẹ̀ ni ìjọba ìgbẹ́ ló wà. Ẹ jẹ́ jọ torí Ọlọ́run.
Ẹ̀yin ará Sùúrùlérè, ẹ má bínú o.
Aago mi gold tó ní bíi suede leather báyìí ṣáàbọ̀ rọ́bà.
Ẹ lè má bínú, ṣọ́rọ̀ àgọ́ yẹn, ọ̀rọ̀ wà lórí ẹ̀.
Ọ̀rọ̀ wà lórí ẹ̀ báwo?
Ẹ lóòótọ́ ni mo mọ̀ sórí ọ̀bọ̀ kan ni o, mo jẹ́ lówó lánàá, ó kàn bù mí sọ ni, mo yáwó lọ́wọ́ ẹ̀ ni o, èló dẹ̀ ní 10 pay lásán pé ẹ kémi fún olówó, kémi fún olówó. Ó ní kó yẹ pé ọmọ kò tí sowó lọ́wọ́ mi, kò sẹ́rù lára nà. Ó dẹ̀ fọ́ aago yẹn lọ́wọ́ mi, ó lóun máa gbàgbó yẹn ni, ó bù mí sọ ni, mo rẹ̀ lọ́pṣọ̀n mo fún un, but má wọrí, má gbà padà lọ́wọ́ mi.
Ẹ ní sùúrù sùúrù sùúrù, ọdún sọ òye mi get it right. O ní pé o jẹ ẹ̀kan ní ₦10,000. Wọ́n wá torí ẹ̀ gba aago 110,000 tí mo ṣe rà lọ́wọ́ ẹ̀ lọ́lọ́lọ́lọ́lọ́ tí mo ṣe rà lọ́. I don't understand. Ọ̀rẹ́ sí jọ ògùn tí wọ́n ti máa kálò lónìí jọ mo fọ́lọ̀ wà mí. Má jẹ́ kí n sọkọ tí màá fẹ́ sọ. Mo bẹ̀ ẹ́ ni. Báwo ṣe máa go wọ́n máa gbàgbàgbàgbà mi lọ́wọ́ ẹ̀ tó ní kíni? Àwọn tí mo ṣe rà. Èmi nǹkan tí mo ra aago kan mi tí wọ́n jẹ́ méjì lọ. Ṣé mo ní kó mú ni? Àkọ́ mú kan mi ẹni àwọ̀ tí mi tọ́ o tẹ̀ ń sọ fún mi. Wọ́n àgbàgbàgbà lọ́wọ́ ẹ̀. Ẹ ṣé o tí ń sìn yìí ṣé o fẹ́ fi 3,000 àdé 110 ni?
Ẹ anyway, mo má bínú, má bínú, má bínú.
Má bínú báwo ló sọ fún mi. Gáì gáì aago mi fún mi jàre, kí ló ṣẹlẹ̀ gangan náà? Ṣé ọ̀rọ̀ ẹ̀ sí mi ni? And by the way, ṣé mo rán aago léyìí tó tún mu ni? Ìwọ lélẹ̀ tó lọ mú yìí.
Mo kàn ní kíkí dọ́ọ́mú ni nà. Ó gbàgbó lọ́wọ́ mi.
Ẹ stop. Ọmọ stop jàre, kí ni kí ló sọ lè fún gbàgbọ́ lọ́wọ́ ẹ̀? Ṣé kọ́ máa kọ́ máa tó tí mo jẹ́ kó mu ni? Àgọ́ tó wà gbẹ́ everything mi complain now.
Wo má fẹ́ lágbẹ̀ẹ́ ìjà kó fún mi lẹ̀.
Àfijù òdòdó ṣá lóbìnrin ọ̀ tí kì í pẹ̀rọ.
Aláyé play game bá a jọ.
Àfijù òun hùwà bí afọ́jú, ṣe lálẹ́ mọ́ níwọ̀n o, kò sẹ́ni tó mọ̀ ńlá. Mákẹ́gbẹ́ Ọlọ́run ṣògo ló fẹ́ kó má bàtà tó dànù o, sùúrù lèrè o.
Ìyá ẹ̀. Ọmọ mo ti jẹ̀yà ẹ̀, mo ti jẹ̀yà ẹ̀, mo ti jẹ̀yà ẹ̀, kí ló ń ṣe ẹ́?
Wèrè lélẹ̀ ni, ó dà mọ́ lọ láti ọ̀tẹ̀ lélẹ̀ ìyá ojú ìyàwó èyí.
Ọgbẹ́ni tó ìyá ìwọ ọmọ kàbátà o ti rí sí rẹ o, o ti rí sí rẹ.
Aláyé tó máa ṣe wọ́n wá fẹ́ yìí.
Ẹ wá, ẹ wá, kí ló fẹ́ fa gbogbo orí burúkú yẹn?
Ọgbọ́n àgbọ̀jù
Kí ló ṣe yín tẹ̀ ń pariwo? Ah, ṣẹfẹ́ bá bẹ̀tẹ̀ jẹ́ fún mi ni.
Wèrè bọ̀bọ̀ yìí, mo kàn ń rí ìsẹ̀, mo ń rí sí ìyá ẹ̀.
Dákẹ́ ẹnu jọ.
Tí bá ti jẹ́, bá máa ránjú, wọ́n máa ránjú, wọ́n máa ránjú. Àṣẹ ni bọ̀bọ̀ yìí tó pa ní tí wọ́n pẹ́ lẹ́jẹ̀ ló ń di lẹ́jẹ̀. Ó jẹ́ mi kó dẹ̀ fún mi ní kí n lè fi gbéra. Ó dẹ̀ lọ ń ṣe bí àsè.
Wo bí wọ́n bá ti jẹ́ kó máa lọ. Wọ́n ò rán ẹ wá síbí yìí nà. Ah, kí wàá ló ṣe yín tẹ̀ ń pariwo?
Bọ̀bọ̀ dákẹ́ ìjà rẹ̀.
Nǹkan tí mò ń jẹ mí kọ́, débi.
Oya. Ṣé wèrè bí mo ṣe wọ̀ ẹ́ méjèèjì?
Oye kúrò mi. Kò dẹ̀ máa mú ẹ mú àṣírà fún ẹ. Èmi ni máa pa ẹ́ láti ìyá ẹ̀.
Mi ò fẹ́ rí bímọ o. Tó bá jẹ́ ìjà lẹ́fẹ̀ẹ́ máa jà, mi ò fẹ́ rí bímọ.
Aláyé ẹ̀ mẹ̀mẹ́ bẹ́ẹ̀.
Tó bá ti jẹ ìyá ẹ̀ kó máa lọ lẹ́nà. Sọ̀rọ̀ ẹ̀ wá bí mi. Àbó lórí burúkú làwọn bọ́ìsì ni. Sọ́fẹ́ bàbẹ́ tẹ̀jẹ̀ fún mi ni.
Olùbáwí ò lálámọ̀ ló ṣàǹgbáyé ṣá.
Ọjà mi dà, ọjà mi dà, ọjà mi dà.
Kò fẹ́rẹ̀ ràn mí ò kí lè mọ̀rú ènìyàn tó jẹ́.
Ìjọba ẹ̀ tó wá gba ìdílé tó pa.
Ká tó bá ní rìnrìn àjò
Ó yẹ pé ti ṣe tó bá jẹ́ wàhálà lẹ́fẹ̀ẹ́ máa fà mí máa lé kò mí ni o. Mi ò fẹ́ wèrè o.
Àgùntàn tó bá bàjá mi yàn kíákíá lájẹ̀gbẹ́ o, ṣe bẹ́ẹ̀ ń rí wa wọn.
Bọ̀bọ̀ tó bá ti jẹ òun ló ń kówó lọ òun.
Ọmọ iná ni yóò wọ̀nà lọ.
Aláyé tó bá ti jẹ òun ló ń kówó lọ òun.
Wọ́n wọ́n ló dájọ́ sí. Wọ́n wọ́n ló dájọ́.
Torí ìjà èyí ló máa ń wò káàkiri, tó bá lọ bìlí pé ó máa ṣe bí wèrè níbà ilé mi, wọ́n máa bá ìjà ìwí fún mi ni o.
Pásítọ̀ bàbá ẹ èlẹ́nìyàn ilẹ̀kùn. One you na 1 million. Nǹkan máa ń kó ẹjẹ ní one you na one kìíní ò lẹ́nu lábẹ́tẹ̀ kò sọ́mọ náà. Fílẹ̀ fún bàbá èèyàn mi. Bàbá wa, kí ló ń ṣẹlẹ̀ gangan náà? Bàbá, iṣẹ́ ti yàtọ̀ o. Pákéjì yẹn ni mo bá wa.
Lórí ẹ̀ yìí, o ti wá gba pákéjì lọ́wọ́ mi.
Aago tí mo fi yáwó lọ́wọ́ yín, mo wá gbà náà máa dá padà náà.
Ẹ fún mi, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, owó yín rè, àìgbé yín rè, ẹ gbà, ẹ gbà, ẹ gbà, ẹ gbà, ẹ gbà.
Wá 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 wá.
Wèrè wà lórí ẹ, mo ní mo ti fún ẹ lágo. Sórí ẹ yìí ni ṣé ìwọ kọ́ ló wá ni, ìjẹta kọ́ ni.
Ah, máa change ẹ̀ fún yín o.
Mo fẹ́ lò fún ẹ ni. Mo ní kí n yẹ̀ ẹ́ wò ni bóyá ó máa gbà mí, bóyá ó máa sì ní ẹ, ẹ ṣáà ti yí ẹ. Anyway, owó yẹn dà.
Òun rè one.
Wà tó ya wèrè tí ń gbè lóhùn tèmi.
Ẹ wo 5 day lówó yín jọ, ẹ fún mi láago. Ah,
O ti kálá jù, ó dẹ̀ ṣe máa padà wá o. Anyway, Ọlọ́run ìlú ẹ, alájẹ ti fẹ́ wálé ní tó ti fẹ́ kàwé ẹ̀. Ká ló kó wa ni màá ti ta dànù.
ẹ fún mi láago jọ. Ah,
O sì máa wà ìwọ.
ẹ fílẹ̀ fún Báńtó bàbá fine boy.
O sì máa wà, ìrírí làwọn máa wà, kò sí wèrè.
Ìgbà yẹn bá mi ẹ wo.
Àlàyé fèmí lẹ̀, wá bá mú gbọ́ wẹ́. Wà bí o fẹ́ wèrè o, má máa ṣe báyìí fẹ́mi o. Lẹ́jọ́ èwo ní kíní kan ló ń ṣẹlẹ̀ gangan?
6 3 6 3 6 3.
Ẹnu ló ń tàjọ, ẹnu ló ń tà.
Irú àṣàkáṣà wo leléyìí? Oúnjẹ tèmi àtàbúrò ẹ̀ ta gbẹ́mìí lé pé a fẹ́ jẹ sẹ́mi ara wa. Òun ló dẹ̀bi ti àyàtì tó ń jẹ ìwọ nìkan. Aláìní tìjú ni ẹ o. Nígbà tó ń lórí tó ń rò. Àwọn tó tó ẹ, àwọn tó jù lọ, àwọn tí ò tó ẹ rárá, oníkálukú wà bí tí wọ́n ti fi ọwọ́ wọn báyìí tó fi ka owó tó ń fún òbí wọn lóúnjẹ jẹ. Ìwọ jókòó yà síbí, òun ṣòṣì márata márayọ̀. Wàá wá ṣe tó wàá lọ sórí ilẹ̀ onílẹ̀. Wàá máa lọ sọ wípé ilẹ̀ bàbá ẹ ni, o fẹ́ gbowó ilẹ̀. Oníkálukú ń kọ́lé, àwọn tí ò tó ẹ wọ́n ń kọ́ ilé. Wàá lọ dúró bẹ̀, wàá máa jàjà pé ó fẹ́ gba owó. Ṣé bàbá ẹ ralẹ̀ síbẹ̀? Láti ìlú òkè wá sẹ́kọ̀ọ́ ń bí? Àbí? Ìwọ oníranù. Ta ló mọ́wọ́ mi báyìí?
Ẹ̀yin ọmọ
Kí ló dé owó mi dà?
ẹ wò ó mẹ́wàá o. Mo ti fi sọ gbèsè, mo ti fi dá owó padà fún yàn tí mo yáwó lọ́wọ́ ẹ̀. Aago ọ̀rẹ́ mi tí mo fi dúró tí mo fi yáwó, mo fi dá padà fún.
Owó tèmi ló wá lọ fi gba aago padà. Ó rí pé ọmọ burúkú, ọmọ jàtìjàtì ni ẹ́, ọmọ rádaràda ni ẹ́. Ìjọ́ wo ló fẹ́ ṣe gbogbo eléyìí dà? Ìjọ́ wo ló fẹ́ ṣe é dà? Ó fẹ́ ṣòṣì. Ó jábọ̀ pa mí. Wọ́n bí mo ní mo bí ẹni. Àbí kí ló dé? Ṣé báwo ni mi nípa ẹ̀wọ̀n sáyé? Ẹ́ bí o fọwọ́ ẹ̀jọ́ náà, mi ò fẹsẹ̀ ẹ̀jọ́ náà, mi ò fojú ẹ̀jọ́ náà, mi ì fi mú ẹ̀mí kí bọ́dún kọ̀ọ̀kan. Ó dúró lọ́mọkùnrin ò lè ṣiṣẹ́, ò lè ṣe kọ̀ọ̀kan. Ó fẹ́ pa mí, ó fẹ́ pa mí, ó fẹ́ pa mí lọ́sàn-án.
Ẹ wọ ẹ fún mi lè jà lórí à àti tòun oúnjẹ ni ìwọ lè ẹgbà ẹgbà ẹ máa jẹ ẹ jẹ.
Àfijù òun hùwà bí afọ́jú, ṣe lálẹ́ mọ́ níwọ̀n o, kò sẹ́ni tó mọ̀ ńlá, mákẹ́gbẹ́ Ọlọ́run ṣògo ló
Kí ló ṣẹlẹ̀? Kí ló tó yẹn fi kàn lé mi kiri? Tó yẹn fi kàn fẹ́ fi balẹ̀ ayé mi jẹ́. Wàá dẹ̀ máa pè bí ẹni pé wọ́n fi ṣe é. Kí ló ṣẹlẹ̀ náà? Ooo, ṣé tó lè jà máa ra ìgò ẹnẹsí kan péré fún mi ló wá fẹ́ fi kọ́ balẹ̀ ayé mi jẹ́? Kí ló dé? Kí ni mo gbé? Kí ló jù?
Ní sùúrù, Tọ́lání. Ṣorí kò kí ń ṣe ti torí ẹni tí mo rà fún ẹ ní club ni mo ṣe ń stalk ẹ káàkiri. Mo nífẹ̀ẹ́ ni, you understand? Tí mi bá nífẹ̀ẹ́, mi ò ní máa disturb phone ẹ àbí kí n kàn máa hang out, kí n máa dúró sọ́nà díẹ̀, kí n máa sọ pé mo fẹ́ rí ẹ, mo fẹ́ rí ẹ. Mo fẹ́ kó ṣe tèmi.
As in, ṣó lè gbọ́ nǹkan tó ń sọ jáde? Ṣó wà okay? No, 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 ṣé torí pé o ti rí mi báyìí? Gbogbo ẹ bá tiẹ̀ ń sọ̀rọ̀ love, ìwọ yìí kò yẹ kó tiẹ̀ ọkọ̀ forí ara ẹ pamọ́. Ìwọ tó pọ́n ṣì ń bọ́, o tún fẹ́ máa bọ́ mi. Ṣé o ò ní sense ni? A whole me.
Ṣó lówó cream tó lè rà fún mi ní àbó lówó aṣọ àbó lówó anything tó lè ṣó lè afford mi ni?
Tọ́lání, ṣé tó bá jẹ́ pé ti cream àbí ti aṣọ ló fẹ́ wọ̀ àbí oúnjẹ, agbára Ọlọ́run gbé. Àwọn ọmọ bá máa ṣí síra wọn bá ṣe máa you know. Ìwọ ṣáà kàn nífẹ̀ẹ́ mi genuinely, please.
Ok, kò sí wàhálà. Mọ̀pá máa bẹ̀rẹ̀ láti ibìkan náà lọ́wọ́ á kọ́ wa mọ̀ ṣe. Yeah. Tó bá ti di next week Saturday, èmi àtàwọn ọ̀rẹ́ mi ní party kan tá à ń lọ. And mo nídìí aṣọ, mo dẹ̀ nídìí irun, but aṣọ yẹn náà máa take care. But irun yẹn gangan mo fẹ́ ra, kò dẹ̀ pọ̀ jù, ₦150,000 péré ni. Ẹ̀ṣọ́ tán, ó ṣe hẹ́n, ó ṣe hẹ́n. Èmi mọ̀ pé kò sówó lọ́wọ́ ẹ̀. Èmi mọ̀ pé ó kàn mọ̀ pé ó kàn ń bú ẹ nì. Orí pé máa wọlé báyìí pé kí wọ́n á wú ẹ̀ báyìí. Ṣòkòtò yìí náà ni mo rí. Stripe yìí náà ni mo rí mọ́ ẹ ní club. Ó ní ṣe ń gbá. Ta ló mọ̀ bí a ò tiẹ̀ ló lọ ṣe ìbọ̀ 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 ètò fi ra drink fún mi gan pàápàá ni. But nevertheless, ₦50,000 mo wá, màá fún ẹ 100K sì máa fi kún.
Tó bá jẹ́ pé ti 50,000 owó orin yẹn kò ń ṣe wàhálà, ṣe bí ó ṣe di next week. Ẹ a máa ṣàjọ kó tó next.
Ṣo ní sense ṣaṣọ mọ nǹkan tó ń ṣe? Ṣó mọ nǹkan tó ń ṣe? Àwọn tí ò tó ẹ, like àwọn tí wọn ò tó ẹ, wọ́n máa ṣe pan báyìí náà, máa hàn lọ́kàn, máa kówó jáde nínú mọ́tò ni. Jọ́ nítorí Ọlọ́run, mo fọ́ náà bá bẹ̀, mo ti gbọ́ gbogbo nǹkan tó ń sọ, but má ẹ̀ fà nílé ayé ẹ̀ fi call disturb mi mọ́. Tó bá ti pè mí lẹ́ẹ̀kan tí mi bá ti gbé call mi, mọ̀ pé bí mo busy, ṣùgbọ́n take care, ọgán má bì.
Yóò dẹ̀ dúró kájọ máa lọ.
Àfijù òun hùwà bí afọ́jú, ṣe lálẹ́ mọ́ níwọ̀n o, kò sẹ́ni tó mọ̀ ńlá, mákẹ́gbẹ́ Ọlọ́run ṣògo ló fẹ́ kó má bàtà dànù sùúrù lèrè o.
Látẹ̀kọ̀ wọn ti parí ìpè yìí. Ti parí ẹ̀dà ẹ̀. Ìlànà ọ̀rẹ́ mi ò ṣe yẹ kó gbogbo wa jẹ bẹ́ẹ̀ yẹn. Kí ló ṣẹlẹ̀ gangan náà?
Kí ni mo ṣe?
Kí ló ṣe? Ẹ́ kí ni nǹkan tó ṣe? Ó yẹ ká jọ jáde lánàá. A try nọ́mbà ẹ títí kò lọ. Ó tiẹ̀ ń jẹ́ káyà wa máa já. But anyway, wo ó miss o. Ó miss gan-an ni.
Ṣé thanks for coming tí Chief Bakare fún wa la fẹ́ sọ ni? Ah! Mánu yẹn náwó, ó náwó bí ẹni tẹ́wó ni. Ah! Irú àwọn yẹn ló yẹ kó máa gbéyàn jáde kó máa ṣayé fún yàn.
Ibi tèmi gan lọ lánàá, gbogbo ayé ni mo jẹ. In fact, mo tún gbẹ́nẹ sí méjì wá wà nù fridge. Ah, bọ̀bọ̀ tí mo lọ báyẹn, ó ní bastard money. As in, ó gbé mi lọ jẹ àwọn ayé kan tó pé mi ò jẹ rí láyé mi. First time tí máa jẹ irú ayé yẹn nìyẹn. Tẹ bá rí one mad hotel tó gbé mi lọ, ó tún fún mi ní 50K.
50,000.
Just péré nílẹ̀ lẹ́ẹ̀bẹ̀ yẹn. ₦50,000 péré. Tó bá mọ nǹkan tí a jẹ ní ayé lánàá, ò ní sọ̀rọ̀ 50K rárá. Tó bá rí orí omi tí wọ́n gbé wa lọ, boat cruise la máa lọ ṣe. VVIP la wà tó bá rí nǹkan tí
Tó bá wù yín kẹ́ lọ sórí afẹ́fẹ́.
Ó wọlé lọ ní.
ná owó púpọ̀.
Padà wá! Yẹ fún ní bàbá rí! Àwọn yóò bàjẹ́ kọ́ sórí.
Ó ka lára ni, ó ka lára.
Bóyá ló ṣọ̀rẹ́ ẹ̀ kí ló tó wọlé lọ.
Just ₦50,000 péré tó nǹkan táwa rí ní àná.
Àbí ṣẹ́ṣẹ̀ fẹ́ sọ tẹ́sán ọkọ mi tó tiẹ̀ fún wa lásán.
Ọlọ́run, mo ẹwà ẹ̀, mo lè má jáde fún 2 weeks.
Kí ló dé? Ó ní pẹ́ lọ tán.
Rárá o. Bébí bá gbọ́ lagan báyìí mò ń bọ̀ ta ni.
Ah, o tún ní wèrè ìfẹ́ yín mo ti lọ.
Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí èmi sinmi pẹ̀lú.
Àfijù òun hùwà bí afọ́jú, ṣe lálẹ́ mọ́ níwọ̀n o, kò sẹ́ni tó mọ̀ ńlá.
Ó wọ́n bẹ̀ mí lẹ́bẹ̀ òfò jàre, kò yé bẹ̀ mí lẹ́bẹ̀ òṣì. Torí ₦50,000 ló wá lọ bí ọmọ ọlọ́ta for good 2 weeks. Láti jẹ́ tí mo ní mo fẹ́ ṣerun, party ta fẹ́ lọ́gàn pàápàá, àti lọ àti ṣe fàájì àti kúrò bẹ́ẹ̀. Ó yẹ ṣe wá ń kówó òṣì wá. Nonsense.
Tọ́lání, kò lè rí bẹ́ẹ̀ bó ṣe ń ròyìn o. Sórí owó máa easy àti rí. Ah, owó yẹn mo wá gan ni, mo wá, mo make sure pé mo rí kó tó di pé mo máa sọ pé bóyá mo fẹ́ pè àbí mo fẹ́ ṣe anything. Torí tí bá pè ẹ́, kí ni mo fẹ́ máa sọ? Torí ẹ̀ mo ṣe decide pé má jẹ́ n pè ẹ́ pé kí n rówó yẹn kó pé kí n tó kó wá. Ká dáadáa o, ká dáadáa o, ìyẹn ti lẹ̀ pọ̀.
Mo rí.
Ká dáadáa.
Ee, wèrè. Ẹ ló kó wá fún mi yìí. ₦20,000. Ní o tiẹ̀ ní pé kò tiẹ̀ kó half ẹ̀ wá. 20 ló tún wá kó wá fún mi. Ló tún wá lọ fún 2 good 2 weeks.
Owó yẹn ò ṣe 20,000, 20,500.
You are a very stupid boy. Sórí, má pe nọ́mbà mi mọ́ for the last time. Ṣó dẹ̀ rí owó yìí, o ò lè rí gbà mọ́. Àpò ti jẹ́. Bóyá kò lọ́wọ́ àìtókù wà, ọkọ̀ má pe nọ́mbà mi, ó dàbọ̀.
Má ṣe, Tọ́lání.
Ṣé wo rí nǹkan tó ṣẹlẹ̀ lánàá ní báà? Ó wá sí bar, ó bá wa tá à mú bí ẹ̀, òun dé order fún red label. Can you just imagine? Ó tún wá tá à ń jẹ pọ̀nmọ́ lórí tébù wa, òun tún order fún barbecue. Wo ọ̀rẹ́ mi, ṣó fẹ́ gbọ́? Ọmọ yẹn ń ṣọmọ tó lè fẹ́, kò ń ṣọmọ tó lè fẹ́ sílé àtọ́.
Ṣé torí pé ó jẹ barbecue, ó mu red label ló ṣe wò pé kò kí n ṣe housewife material?
Ṣé ìyẹn jù jù?
Ẹ but dúró náà.
Kí ni nǹkan tó kún ẹ̀ ń bẹ̀? Kí ló kún ẹ̀ nínú ọ̀rọ̀ ìgbésí ayé mi? Ṣé bí nǹkan tó bá wù mí ni màá fowó mi ṣe? Ẹ ọmọ tó bá wù mí ni màá fowó mi gbé, kò sí tó kún ẹ pẹ̀lú wa tó bá wó rẹ̀ fi mí sílẹ̀.
Hey guy, kí ni problem ẹ náà? Wetin be your problem? You don dey get were for head o. Jókòó orí ẹ̀ tí wọ́n ń grow every day. Èèyàn sì tẹ̀ dáhùn ń bá ẹ sọ̀rọ̀ gidi. Ó bẹ̀rẹ̀ sí sọ pé tí náà ló fẹ́ ṣe. What's your problem? Ṣé àwọn ọmọ tí ayé ẹ̀ ti bàjẹ́ ẹ̀wọ̀n ẹ̀ ọmọ tí mo mọ̀ ní Galileo Lounge. Ọmọ tó máa ń ṣe stripper ni now. In fact, mo ti fún lówó ní àti ṣe one night rí. Okay, mo kàn jẹ́ kó ṣe sínú ẹ̀. See, I tire for you. You don dey mad, you dey mad sef.
Kò sí tó kàn yín bẹ́ẹ̀, kò sí tó kàn yín méjì bẹ́ẹ̀, fi mí sílẹ̀.
Bọ̀bọ̀, mo ti sọ tèmi fún ẹ.
Àbáyọ̀mí, ṣó ìrònú yìí náà ló ṣe wà ní? Kò yẹ kó máa ronú tó báyìí náà, kò yẹ ọmọ yìí ò ń ṣe ọmọ tó yẹ kó máa fún ẹ ní sleepless night báyìí náà.
Ẹ̀yin guys, tí bá ní pé ó yé mi, irọ́ ni mo pa. Èmi gangan nǹkan tó ń ṣe mí, mi ò understand. Mi ò mọ nǹkan tí mo rí lára ọmọdé pàtó. Mo kàn wá lost about her ni. I don't know.
Má fi ìrònú ṣe rẹ̀ léṣe. Wo gbà tó ṣe bí olówó, wọ́n break heart ẹ̀. Ó tún ṣe bí tálíkà, wọ́n understand ẹ̀. Ọmọ tó ń torí ẹ̀ ronú tó fẹ́ parẹ́, ó lè jẹ́ pé ọkùnrin tí kò tiẹ̀ tó ẹ rárá rárá ló ń tẹ̀lé kiri. Ọ̀rẹ́ mi, bójú kò ń ṣàìdọ̀ ọmọ ẹ̀, kó tiẹ̀ jẹ́ mi lójú náà. Wọ́n ti ní pé obìnrin tó jẹ́ ìyàwó ilé ẹnìkan, àlè ẹnìkan náà tún ní pàápàá. So kò sí big deal bí yẹn.
Àfijù òun hùwà bí afọ́jú, ṣe lálẹ́ mọ́ níwọ̀n o, kò sẹ́ni tó mọ̀ ńlá.
Gentlemen,
Ta ni gentleman? A ní kí ni nǹkan tẹ́ ẹ ṣe lórí ilẹ̀ yìí? Cause ẹni tó níbí àwa mọ̀. So you have to tell us what you are doing here.
actually ilẹ̀ yìí ilẹ̀ mi gangan ni. A dẹ̀ ṣe jẹ́ kúrò lọ́dọ̀ olórí ẹbí ń sìn ni. Gbogbo necessary document ni mo gbà tó wà ní mọ́tò mẹ́yẹn. Gbogbo job card, receipt, security, everything, everything mo ti gbà. And again, mo believe pé ẹjọ́ ọmọ ẹbí ní ó yẹ kó lórí ẹbí ti lè inform yín pé bí èèyàn.
Hey, hey, àwọn ló ń bá sọ nonsense tó ń bá sọ̀rọ̀ yìí. Ṣé o máa tó ń bá sọ̀rọ̀ yìí ṣá? Ṣàjọ tọ́ọ̀gì lójú ẹni.
Ẹ ṣe gbọ́ tí mo sọ pọ́dọ̀ olórí ẹbí la ti ń bọ̀. And again, wọ́n sọ fún àwọn kan máa pàdé níta ọ̀tọ̀ níta.
Ó ń hùwà bí afọ́jú, ṣe lálẹ́ mọ́ níwọ̀n o, kò sẹ́ni tó mọ̀ ńlá. Mákẹ́gbẹ́ Ọlọ́run ṣògo ló fẹ́ kó má bàtà tó dànù o.
Ọ̀rẹ́, ṣorí ó yẹ ká get am kankan right. Ọ̀rọ̀ tí mo fẹ́ bá ẹ sọ yìí, actually mo ti ń sọ tẹ́lẹ̀. But at this point, mo fẹ́ pé kí nǹkan tún pe àkíyèsí ẹ̀ sí. Ó kì í ṣọmọdé mọ́. And mo máa sọ pé àjọjẹ ọdún tẹ́lẹ̀ kan ò bá ní. Mo ti fún ẹ lówó tẹ́lẹ̀ ńgbà kan láti invest. Kó fi set ara ẹ up. Yep. Jẹ́ ká gbà pé o lọ ṣe business tó really mọ̀ nípa ẹ̀ ni. By now mo expect kó ti ronú business mi tó fẹ́ ṣe gangan tí ó máa lè sustain ẹ. Because gbogbo mo fún ẹ lówó lẹ́nìí, ẹ mo ra aṣọ mo ra méjì méjì, ẹ mo ra bàtà mo ra méjì méjì, ẹ kí mi àti ẹ gbogbo ẹyẹn ò lè lọ títí forever. Tí mo bá kó ẹ bọ́ ṣe ń pa ẹja, ìyẹn gangan ló lè yọ ẹ. But èèyàn tó ń fẹ́ kọ́ bó ṣe ń ṣe nǹkan tó ń fún ara ẹ̀ òfin ara báyìí láti kọ́, báwo ló ṣe fẹ́ survive? Ọ̀rẹ́, see, I need to be more serious. Mi lè fẹ́ kí anybody fi mí bu àbí kàn fi ẹ́ bú mi. Mi ò bí àwọn tí mo sọ yẹn yẹ.
You understand?
See, in no time sìn mi máa marry. Tí mo máa marry tán tí ìyàwó délé mi sìn, tóbìnrin bá ti wọlé ìwọ̀nba ní àwọn nǹkan tẹ́mi àti lè máa ṣe máa jẹ́.
Anyway, sórí yẹn, èmi náà ń try. You understand? I'm try láti change and gbogbo àwọn nǹkan tí mò ń ṣe ni ọkàn tí fall in place ó mọ̀ kí tó mú street, kí tó balance street, kí tó reason work, kí tó reason everybody. So mo ń try, you understand? But má worry, very soon everything ma work out. I will be a change man. Understand? So I will be a change man. Má jẹ́ kó bother ẹ̀. Ìwọ ni kò máa bẹ̀ pé kó má fi mí lẹ̀, máa ràn mí lọ́wọ́ bó ṣe ràn mí lọ́wọ́. You understand? Ṣé lọ.
Àfijù òun hùwà bí afọ́jú, ṣe lálẹ́ mọ́ níwọ̀n o, kò sẹ́ni tó mọ̀ ńlá. Mákẹ́gbẹ́ Ọlọ́run ṣògo ló fẹ́ kó má bàtà tó dànù o.
Oh,
Sùúrù lèrè o.
báwo ni?
I'm okay.
Anyway, my name is Tuji. Ṣé mo lè mọ̀?
I'm Tolani.
That's a beautiful name. By the way, kí ni arẹwà bíi tiẹ̀ ń ṣe ní òtòkòtò?
Anyway, mo ń try láti order fún Uber, but network yẹn bad láàárọ̀ di bíbá. So mo fẹ́ try láti gbé bike kó gbé mi lọ síbi tí network wà, so màá lè order fún Uber. But actually, Surulere ni mo ń lọ.
Oh, Surulere, Surulere. Though movement mi jáde, just coming, I mean, I'm going for a meeting, but I can actually give you.
No, kú ẹ má ṣe ìyọnu, ẹ̀yin máa lọ síbi tẹ́ ẹ lọ. Mo máa rí bike anytime soon, màá sort ara mi, I'll be fine.
No, let me give you a ride. This one is too harsh. Eh, take you for any ride.
Ah, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jẹ́ ń dúpẹ́ o because nǹkan tẹ́ ṣe fún mi, ah, ó jọ pẹ́ lọ. Yeah, nọ́mbà mi nìyẹn. Ok, ẹ save ẹ ṣe gbọ́, ẹ ṣé gan. Alright, bye.
Got you.
Ẹ jẹ́ ń jí sí. Ṣé rí bọ̀bọ̀ yẹn? Àfi bí angel. Ó save us mi lé nìyí. Very calm guy. Tẹ́ bá ṣe rí ẹ máa mọ̀ pé ó humble. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Bóyá ń bá mi ṣí mọ́tò báyìí. Ah, baby, ẹ rọra, ẹ pẹ̀lẹ́. Gbogbo thought mi ní pé bóyá ó máa toast mi. Kò tiẹ̀ sọ fún mi pé ẹ jẹ́ ká máa fẹ́ra bí nǹkankan. Ṣé tún fẹ́ gbọ́? Èmi ni mo tún gba nọ́mbà.
Èèyàn bíi Káyọ̀dé nìyẹn. Káyọ̀dé àti
Ṣe yàn.
Òun náà dẹ̀ sọ pé kéèṣe yẹn jọ kí lè yan owó ní kéèṣe.
Ó fún mi o. Ẹ mọ kéèké yìí.
Èmi ò wá mọ Káyọ̀dé Adébáyọ̀. Ẹ̀jẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé mi ò mọ Káyọ̀dé. Káyọ̀dé kan náà. Ó lè wèrè wo ló wà lára olùsí ẹ̀. Ẹ wẹ́ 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 jẹ́ kókó sí lọ. Ẹ jẹ́ ká pa tọ̀rọ̀ ti Kate. Alẹ́ bá mi sọ̀rọ̀ bọ̀bọ̀ ìlọ. ₦10,000 credit. Kí mo
Ọ̀gá
tó jẹ́ tó sọ fún mi kó ṣèyànjú.
Ọ̀rẹ́ mi ò transfer 1K
Ṣé Káyọ̀dé níbo ni kí ni?
Káyọ̀dé náà ó ti fún mi káàdì oní 500 rí.
Nẹ́tíwọ̀kì
Ṣé ká
appreciate.
Àgbà tẹ downgrade
Ó tiẹ̀ lójú ti káàdì 500.
Ṣé kò wá try?
Ah, ó try.
Ọ̀pọ̀ èèyàn ló yẹ pé káàdì ₦100 ló máa send.
Ẹ wo. Tó bá ṣáà ti ń jáde ṣáà mú wa dání.
Lọ bo ẹ bá yà jókòó yín sílé.
Bó ṣe máa ń dáná tó máa ń padà tẹ́lẹ̀ Ṣọ́ọ̀bù máa ń dáyé lónìí.
Ẹjọ ẹjọ ẹjọ.
Bó ṣe máa ń dáná tó máa ń padà tẹ́lẹ̀ ẹ̀jẹ̀ lọ. Mi ò ní dátà ẹ̀jẹ̀ lọ sọ̀rọ̀.
Ọkọ mi, kò ṣe é, ṣe mo dúpẹ́. Ẹ jọ̀ọ́, kí ló dé? Kí ló fẹ́?
Àwọn bodyguard ní eléyìí náà, àwọn security tó ń tẹ̀lé mi kiri.
Ẹjọ́ wà ní.
Àjọ wa ni, wọ́n tẹ̀lé. You guys go back. Ẹ má wọlé.
Ó ní wọ́n bó ṣe tó ní.
Ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀.
Àyà mi ti já.
Ẹ fọkàn balẹ̀.
Ó ṣe ọkọ mi, ó ṣe mo dúpẹ́.
Ẹ jẹ́ kí n máa.
Ó rí pé ìwọ náà bó ṣe ṣe dáadáa ń sìn. Ó múnú mi dùn lágbára Ọlọ́run, ọmọ á múnú ìwọ náà dùn. Ò ní dààmú lágbára Ọlọ́run. Ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe.
Ẹ̀wẹ̀, má worry, màá change, ṣe ti gbọ́? Nǹkan tí ò tó ń bọ̀ wá ṣẹ́kù.
Ẹ wo ẹ̀gbọ́n mi tí rí mi ò, màmí nìkan lè ṣe rí.
Òkúrò jowójowó máa rí ẹ. Láti wò, ta ni ẹ?
Àwọn ta ní appointment pẹ̀lú Abuja yẹn sir.
Oh, okay. Hello, Mr. James. Ah, okay, I'm on my way. I will join you very soon. Ẹ mami, ilẹ̀ ti gbọ́ yẹn, mo wà lórí ènìyàn 24/7. Wọ́n ti pè mí, mo tún lọ nìyẹn. Wọ́n dẹ̀ máa rí ní weekend. Tọ́jú màámi. Tọ́jú màámi. Ẹ ìwọ. Ẹ ìwọ gbà tiẹ̀.
Ẹ̀gbọ́n mi, ẹ ṣé, ẹ ṣé gan.
Olúwa ṣe. Ó dà.
Ẹ màámi, ẹ wò, mo ti ń lọ sí.
Ó dà.
Màá dẹ̀ máa yọjú sí ní weekend. Ṣé ti gbọ́?
Má fojú wa sọ́nà o.
Mo ní fojú sọ́nà.
Màá máa retí ẹ o. Ó dáa o.
Tọ́jú màámi o. Tọ́jú màámi.
Ẹ ṣé ọkọ mi. Ẹ jọ̀ọ́, ẹ máa ṣe jẹ́jẹ́ lọ́nà o. Jẹ́jẹ́ o. Ẹ máa ṣe jẹ́jẹ́ lọ́nà o. Ọkọ mi, ẹ jọ̀ọ́ ẹ má sáré o. Ẹ má sáré o. Jẹ́jẹ́ ni ẹ máa ṣe o.
Ẹ̀gbọ́n mi, ó dàbọ̀.
Ṣáà máa bọ̀, ẹjọ́ máa kú.
Àfijù òun hùwà bí afọ́jú, ṣe lálẹ́ mọ́ níwọ̀n o.
Okay.
Kò sẹ́ni tó mọ̀ ńlá mákẹ́gbẹ́ Ọlọ́run ṣògo ló fẹ́ kó má bàtà tó dànù o.
It's good. I think I'll get back to you as soon as possible.
Sùúrù lèrè o.
Àwọn client wa kan kọ́ sí rán mi létí tó bá di next week ká book appointment pẹ̀lú wọn.
Yes, sir. Okay, sir. Àwọn files àkókò dára. All right, sir.
Ó ti yẹ.
All right, sir.
Tẹ̀lé wọ́n tiẹ̀
Yes, sir.
bá mi pe accountant.
All right, sir.
So mo kókó prepare check àwọn client wa tó wà l'Abuja. You understand?
Okay, sir.
Fáwọn consignment wa tó dé.
All right, sir.
So màá dẹ̀ máa rí go and get that done.
All right, sir. All right, sir. All right, sir.
Yeah.
Yes, sir.
Ó pè mí tó bá dọ̀hùn.
All right, sir.
Ẹ kú ìjókòó sá. Uncle Túnjí, ṣe rí bó ṣe ròyìn gẹ́lẹ́ náà lábá yín. Ẹ wo bẹ́ẹ̀ ṣe tutù, you're so gentle. Ẹ wo, ó kàn ń dùn mí wípé gbogbo àwọn ọ̀rẹ́ wa tó kù sí ilé ni. Torí gbogbo wa la ti wish láti meet yín láti jọjọ́ yìí. Èmi nìkan tí mo wà lẹ́sìn kò ní jẹ́ kó wà bó ṣe yẹ kó wà dáadáa. Anyways, kí lẹ máa jẹ? Ṣé rí, nǹkan tẹ́ bá fẹ́ jẹ ni kẹ́ sọ o. Bó jẹ́ iyán lẹ fẹ́ jẹ, màá gún fún yín. Ṣé ti jẹ iyán tó fẹ́lẹ́ bí àmàlà rí? Màá gúnyán fún yín, á fẹ́lẹ́ bí etí ni. Ṣé ti yé yín? Ẹ̀yin ẹ̀kọ́ tí ẹ̀kọ́ sọ nǹkan tẹ́ bá fẹ́ fún mi kí n lọ dáná fún yín.
Wo baby mi bó ṣe wà yìí, àìmọye ìgbà tí máa ní pé kó jẹ́ kí n ti ẹ̀rẹ̀ ẹ̀fọ́ kí n ṣe oríṣiríṣi. Ó máa ní no baby, má stress ara ẹ̀, orí pé kò tóbi, kò really ń jẹun ni. Ah,
Anyway, ó ṣe gan. Maybe next time. And moreover, tí mi bá fẹ́ jẹun, mo máa ń order fún oúnjẹ mi ni. You understand? So má bínú, kò ń ṣe ìgbéraga.
Okay. Tó bá yẹ pé mo tiẹ̀ wá mọ̀ pé ń bọ̀, tó yẹ pé ti sọ, tó yẹ pé òun ti sọ fún wa tẹ́lẹ̀ sí pé ẹ máa wálé nìní. Ọ̀ọ̀ oúnjẹ máa ti wà ńlẹ̀ ní láti ọ̀dà kankan. Ẹ̀kọ́ bẹ́ ṣe dé báyìí, ẹ̀kọ́ ra jókòó, ẹ jẹun ni.
ẹ kú ìtọ́jú wa.
Alright, ó ṣe gan. Thanks so much. Baby, I will soon be on my way.
Mm? Mm.
Ṣáà ti record mo sleep lẹ́ẹ̀kan. Then moreover, mo ní appointment l'Abuja as soon as possible. So I need to catch up with the last flight.
Owó yìí tó sọ fún mi yẹn.
Yeah. Ó ṣe rántí.
Oh, ṣáwọn ọjà yẹn ti dé ni?
Ó ti dé náà.
Wow. All right, no problem. Go take care.
When I come back, we'll talk about it. Okay?
Mm.
Take care of yourself.
Mo ti gbọ́ baby.
And be a good girl. I love you.
Mm-hmm. I love you more.
Come and leave me.
Eh, yes.
Yes.
Ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ṣé àwọn ọmọ ta fi síbẹ̀ yẹn náà tó bá capable àní fi wọ́n síbẹ̀? Oh yes. I know mọ́tò tá a bá ń tà kò kí ń ṣe accident o. A máa ń ra tòkunbọ̀ tó bá jẹ́ grade ni. Exactly. Oh yes. No, check it. Ẹ máa rí spare tire, ẹ máa wà ń bẹ̀, gbogbo nǹkan, jack, everything, àwọn òkè yàn kan ní mọ́tò. Okay. Ẹ gbé fò gbọ́. Hello? Ọmọ kan tó bá di fún ẹ ní 4.5 pẹ̀lú ẹ̀tọ́. Ta fún 4.5. Wà. Mi ìgbà káàṣọ. Ẹ̀ẹ́dẹ̀ lọ báńkì kan sanwó sí báńkì mi. Ọkọ̀ ṣe transfer. Tí bá lè ti confirm payment for you, you can now give the key. Alright. Okay. Later.
Ẹ káàárọ̀ sir.
Báwo?
Fine sir. Mo ní kí wá béèrè kí ni kí prepare fún yín sir.
Just give me something light. Maybe bread and solution.
Okay sir.
I want coffee, not tea.
Okay.
Hello?
Ṣé wọn náà rí pé lè tó wọ̀ yìí sí ṣorí pé ó bójú mu?
Wọ́n rí pé ó wà òkè ó fine.
Ó buyì kún wọ̀ náà yàtọ̀ sí ètò kọ́kọ́ wọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Irú aṣọ bẹ́ẹ̀ ò tọ́ sí ẹ. Tó bá jẹ́ méjì péré lèyí tó dáa, máa fọ̀ kó máa lọ kó máa fọ̀. Ta ni?
Màámi, fóònù yín ló ring.
Ta ló ń pè mí?
Private number ló gbé jáde.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Unknown, kò gbórúkọ jáde.
Kò gbé nọ́mbà jáde, kò gbórúkọ jáde.
Ẹ kò gbórúkọ jáde.
Èmi ò mónítọ̀ wọn. Má gbé, má gbé, má gbé, ó lè já wọn tó ń pọfọ̀ lórí fóònù fún yàn.
Ẹni Hello. Ah, ẹ̀gbọ́n mi. Kí ló tẹ fi private number pè? Ẹ travel. Ẹ màámi wà mí bàbá bá wọn sọ̀rọ̀.
Gbé wá. Ẹ lú ọkọ mi. Ṣé dáadáa ni?
Ìlú òyìnbó. Ṣé kò wá yẹ kó dágbére fẹ́mi tí mo bí ẹ? Kí ló dé tí wọ́n mọ ìṣe àìṣe báyìí? Kò burú. Ọlọ́run á bá mi ṣọ́ ẹ dé láyọ̀ àtàlàáfíà o. Máa ṣe jẹ́jẹ́ o. Kò dẹ̀ máa gbàdúrà o. Máa gbàdúrà o. Ẹni bá ti ń gbàdúrà, ohun gbogbo ló ní o. Máa gbàdúrà dáadáa. Àmàlẹ́ tí ẹ má fojú wa sọ́nà. Kò burú ọkọ mi.
Ẹ̀gbọ́n ẹni
Ó dàbọ̀.
Ó ga ò babes. Ẹ tẹ sọ̀rọ̀ nípa concert yìí mọ́.
Wo bí èmi ti ra tíkẹ́ẹ̀tì méjì, mo dẹ̀ ra fún èmi àti Tọ́lání nìkan ni.
Mo trust ẹ, ọ̀rẹ́ mi ò disappoint mi rí.
Kí ló jẹ́ òwò àti Tọ́lání nìkan ló rà? Anyway, èmi náà ṣe tèmi padà. Ọ̀rẹ́ mi ò price, má worry, má bẹ̀rẹ̀ ra ticket, but VIP ni mo máa rà ṣùgbọ́n ẹ jẹ́ kó wọn lọ jókòó sí regular.
Gbogbo àjọ máa wòran náà ni.
Ẹ sílẹ̀, ọmọ àti ìtàwá special, tí máa meet àwọn artist. Mo pe Davido àti Wizkid ń bọ̀ bẹ̀. So iwájú yẹn gangan lọ́dẹ̀ máa jókòó sí gbogbo àwọn tájọ́ máa rò pọ̀ ní ẹ̀kọ́ ní àwọn tó wà ní àwọn
So Starboy ń bọ̀ ń bẹ̀.
Starboy ń bọ̀.
Má worry, màá ṣe nǹkan sí sí yẹn náà.
Ó ṣe jàre.
Tèmi wá ń kọ́.
Jọ̀ọ́ o, ṣé surname kan náà ni gbogbo wa ń jẹ ni?
Who is there?
Ẹ wọlé o.
Come in, come in.
Come in yo.
Ah ah.
PAPA.
Ẹ kúlẹ̀ mà.
Àṣẹ wa òkè. Ẹ̀yin ló ràn ni.
Ọ̀gá ní pé ẹ̀pọ̀ àwọn káwọn bá yẹn get ice cream. But wọ́n sí lára wọn. Òun fúnra mi get ẹ̀wà fún wọn.
Ẹ wọ ẹ ṣe o, àlàmú yín gan ṣe yẹn ṣe dà. Ní kí ni tójú bọlé ẹran nínú.
Màá ṣe àwọn nǹkan tó gbé wá.
Pé báyìí gbá.
Kí ló ṣẹlẹ̀? Ṣé strawberry wà nù yẹn náà? Strawberry yẹn mo fẹ́ o.
Ẹgbẹ́ ṣáà fún mi nìkan.
Strawberry, ah, strawberry.
Orí pèmí fúnra mi straw jẹ́ lo bẹ́ẹ̀rì.
Ẹ jọ̀ọ́, ṣé mo ní spoon ni?
Ṣé ẹ̀dẹ̀ máa mú gbogbo ẹ̀ sìn ní ẹ̀dẹ̀ calm down.
Ó dẹ̀ ṣe ń ṣe o tí wá sáré
Ẹ fún mi bóyá wá.
Eléyìí èmi máa.
Ṣáà ní fún ọ̀pọ̀ ice cream.
Àfijù òun hùwà bí afọ́jú.
Tọ́lá ni kò ẹ́ kó jáde báyìí lọ.
Ṣe lálẹ́ mọ́ Kò sẹ́ni
Nígbà tó kì í ṣọmọ kékeré. Ẹ báwo ni wà á tiẹ̀ jẹ́ ṣeré, irú eré wo ló ṣe gan-an tó fi ṣeré dé tu lẹ́bùpọ̀ máa wá lóyún oyún? Ah, anyways, ó kì í ṣọmọdé bí mo ṣe sọ tẹ́lẹ̀ náà. I'm very sure náà Túnjí ló máa lóyún fún, torí bàbá yẹn ti try jù. Ah, Àlàmú ẹ̀ ṣe èèyàn ọjọ́ ice cream, ọjọ́ rice, ọjọ́ meat pie.
Ẹ̀yin ọ̀rẹ́ má jẹ́ tán. Mo ń ṣe bọ̀dá yín tó ṣèyàn ọ̀hún.
Rọra pẹ̀lẹ́. Pẹ̀lẹ́. Sọ.
Ébìnú.
Ẹlẹ́bi ló lóyún fún. Àfìgbà tí wọ́n mọ ètò ọkọ̀ tiẹ̀ wá wọ one chance. Ẹ jọ, báwo ló ṣe ṣẹlẹ̀? Kí lẹjọ́ ibo lẹjọ́ ibo ní pàdé wèrè àtàsí bíbo lẹ́tijọ́ pàdé tó fi dológun pòun ló máa wá fún ẹ lóyún?
Ẹ wo, ṣebí àwọn chẹ́ńjì kan ló wà lọ́wọ́ wèrè ààrẹ wá ló ẹ̀wọ̀n òun fẹ́ gbé mi jáde ká lọ ní nice time. Bàtà dẹ̀ máa débẹ̀ o.
Ó dẹ̀ mọ̀ wípé spirit àti òun náà jọ máa ń ṣiṣẹ́ papọ̀ ni, tó bá ṣe ń mú báyìí wọ́n máa kó wọn pọ̀ ni. Ẹ́ ó dáa, nígbà tó ti wá ní kó la tán báyìí, tó ti wá la tán, tó ti wá la pa báyìí, so kí wá ní next thing báyìí sìn ẹ́? So ìjọ́ wo ni ká wá lọ dáná àbí báwo ló fẹ́ gbọ́rọ̀ gbà báyìí?
Ọlọ́run ní jẹ́ ó dẹ̀ ń sọ̀rọ̀ gidi látàárọ̀ ní so dẹ̀ máa bà gbogbo ẹ̀ jẹ́. Mo ṣe máa sọ fún ṣe fẹ́ kí n tún kú sínú ìyà ni.
Mo sí nǹkan tó lóun ò lè ṣe.
Èwo lọ̀rọ̀ Ọlọ́run ò lè ṣe ń bẹ̀ lórí ọ̀rọ̀ oyún eléyìí, èmi máa yọ́ ni o. Èmi máa yọ́ ni o.
Bàbá yẹn lè lówó lọ́la.
Ó sọ fún mi pé ó lóyún, múdé, I'm so happy about it. Kí wọ́n wá kí ni túmọ̀ ogun nǹkan tó ń sọ pé o fẹ́ lọ ṣẹ́ oyún? Come on now, o nídìí gbogbo eléyìí, jọ̀ọ́ nítorí Ọlọ́run mo fi bẹ̀. Má ṣe oyún ọmọ mi. Jọ̀ọ́ má ṣe oyún yẹn, mo fi Ọlọ́run bá mo fi bẹ̀. Ọmọ yẹn wáyé tiẹ̀, jẹ́ kó wáyé tiẹ̀, wáyé wá ṣe rere o. Má ṣe oyún yẹn o. Èyí
Ìwọ ṣe fi gbogbo yẹn lẹ̀, ìwọ fi gbogbo yẹn lẹ̀ náà, ó lè fọmọdé ilẹ̀, fọmọ ilẹ̀, fúnyún ilẹ̀. Má ṣe oyún yẹn o, má ṣe oyún yẹn ni mò ń sọ fún ẹ yẹn o. Hello? Hello? Hello?
Ó ṣe
Tọ́lá ní màá ti cut fún ọmọ mi létí.
court kọ́. Kò ṣe ní court kọ́. Ṣebí mo máa ń bẹ ẹ sọ̀rọ̀ kí n gbọ́. Mo náà mọ̀ yóò ṣe housewife material. Ọmọ tó jẹ́ pé ọmọ gbòòrò ni. Ọmọ tó jẹ́ pé ojoojúmọ́ là ń rí ní street lálẹ́ tó máa dúró sí bus stop tó máa dúró de àwọn tó fẹ́ wá gbé tó máa fún lówó. Ó lọ́rọ̀ gbọ́ bọ̀bọ̀ yìí. Bí a ṣe jẹ́ ọ̀rẹ́ tó là á ṣe ń advice ẹ̀, a dẹ̀ ń tọ́ ẹ sọ́nà ni kó má bàa ṣìnà. But ọmọ yóò ṣe housewife material rárá.
Ó lóun ti lóyún fún mi, mo dẹ̀ ní kó fi sílẹ̀ pé kó má ṣe oyún.
Like, abeg, I wan watch TV abeg. Bami sọ́mà.
Báwo ni wọ́n ṣe máa ń sọ̀rọ̀ báyìí náà?
Kí ló ń ṣe yẹ? Kí
Emotional kìíní lélẹ̀, ó yẹ kó tẹ̀ máa kó máa láàánú lẹ́kọ̀ọ̀kan. Ó ti kálá jù.
Wà emotion ṣòro ń bá mi pariwo. Emotion kan ló máa rí, ó máa rí passion, ó máa rí affection. In fact, tó bá careful, wà á ní suspension, wà á ní convulsion. Kí ni problem ẹ náà? The first thing I told you is motherfucker, mo sọ fún ẹ náà, kó ọmọ tó ń gbé kiri yẹn, olóṣèlú ọmọ yẹn, na stripper, I dey see am for club. Àwọn ọmọ sáájú sọ one on one ìdúró ẹgbẹ́ wọn ti bá sọ 5K kan lájọ sọ lọ́jọ́ yẹn, ó wá gbọ́ gbé sórí. Kí ni problem ẹ náà?
Tí ní mo dé ní pípé fún oyún yẹn lé, ó lè sọ pé pípé sùn máa lọ jẹ́ oyún, ó ṣe máa ṣe oyún rẹ̀ my first child. Ṣé mo mọ bó ṣe ń lára mi ni?
Tó bá forí ẹ lè wá kán, bá forí ẹ lè wá máa gbẹ́. Ọmọ ẹ̀yà forí lẹ̀, ọgbẹ́ ẹni o ti waste time ẹ̀. Gbogbo time you spend wasted time ni you are wasting the TV too.
Ṣé rí ẹ̀yin méjèèjì bẹ́ẹ̀ ṣe wà ẹ̀ ní ọ̀kọ̀ọ̀kan tẹ̀lé ṣe lórí situation rẹ̀ tí bá kàn dúró tì mí kàn dúró for nothing ni màá lọ wá solution sọ̀rọ̀ ara mi.
Ṣáà máa para ẹ̀.
O kì í bá ọ̀pẹ sọ̀rọ̀.
Hello. How are you?
Hi, what's up?
Sure, okay. Can I sit with you?
Yeah, you can.
Even if you didn't ask me, I will sit.
Why are you asking?
Sure, all right.
No, okay.
Èló wà ní gbogbo bills ẹ so far?
Take care of it.
Ṣé o fẹ́ kí n san owó nǹkan tó rà?
Naturally, èmi ò kí ń really like kí ọkùnrin máa sanwó nǹkan tí mo bá rà. Mi ò kí ń really like kí n máa disturb ọkùnrin because mi ò mọ iye tó wà lápò ẹ̀, and torí tí ẹ kọ́ mo ṣe wá bíbá mo wá bíbá láti wá jẹun.
Really? Ẹ ìwọ ṣe máa wo, o máa wo àpò mi àbí kó máa wo mi gangan fúnra mi. Eh? Anyway, Lọ́ládé, mi ò ní parọ́ fún ẹ. Àtọjọ́ tí mo ti fi ojú mi kàn ní supermarket tèmi àti ẹ ti jọ ríra ẹ̀ ni mi ò ti gbádùn. Mi ò gbádùn, mi ò fẹ́ dọ̀ lórí ọ̀rọ̀ mi báyìí. Ọ̀rọ̀ ẹni mo kàn ń rí, picture ẹni mo kàn ń rí tí bá sùn wọn ni mo ń rí. Ó lè jọ́ nítorí Ọlọ́run dẹ̀ gbà mí láyè nínú life.
Nǹkan tí mi ti ṣe ráyè látọjọ́ yìí ni pé iṣẹ́ ni mo máa ń busy and everything. And secondly, nǹkan tó sọ yẹn, mi ò kí ń really like wàhálà ọkùnrin because ẹ̀yin ọkùnrin báyìí, ah, mi ò mọ̀ nǹkan tí mo fẹ́ sọ sọ̀rọ̀ yẹn, ẹ funny gan. Ìgbà yẹn ló jẹ́ pé tẹ bá ti rí nǹkan tẹ̀ ń wá ń sìn, lè máa chop and go and
Ṣorí lóòótọ́ oríṣiríṣi ọkùnrin ló wà. Àmọ́ èmi personally, èmi máa ń tọ́jú obìnrin ni o. Mo máa ń gbé obìnrin báyìí, máa ń kẹ́ wọn, máa ń gbé wọn jù ni. Yes, nítorí mi ò kí ń fẹ́ kí èèrà kankan ó ra nǹkan tí n bá nífẹ̀ẹ́ sí. And as a matter of fact, ìwọ bó ṣe wà yìí, ọmọ tó rẹwà ni ẹ, tó níwà, tó, you are just too good fún ọkùnrin láti máa maltreat. Mo fẹ́ kẹ́ ẹ ni. Please, àwọn ọkùnrin. Tí gbogbo ọkùnrin bá ń ṣe bẹ́ẹ̀, wọ́n máa wùwà ẹ̀. Èmi ò kí ń ṣe irú èèyàn bẹ́ẹ̀ yẹn. I don't do that. Èmi ò kí ń ṣe irú èèyàn bẹ́ẹ̀ yẹn. Ṣé orí tí gbogbo ọkùnrin bá ń wùwà tó sọ yẹn, èmi ò wùwà bẹ́ẹ̀ o. Èmi máa ń kẹ́ obìnrin, mo máa ń gbé obìnrin jù ni. Àmọ́ púpọ̀ náà ẹ̀yin obìnrin náà, ìwà yín ò dáa.
ẹ̀yin ọkùnrin lẹ máa ń ṣe bẹ́ẹ̀ jù, kó dé dá yé ṣe bẹ́ẹ̀. Kò tẹ́ bá mọ̀ pé èrò jẹ, ẹ má máa fi run mú. Ah,
Ẹ ò ṣe fíìmù ní trial sí mi, kó wá wò bóyá màá ṣe bẹ́ẹ̀ àbí mo ò ní ṣe bẹ́ẹ̀.
anyway, I will think about it.
Really?
Yeah.
You think about it?
Stop, ẹ má máa ṣe bẹ́ẹ̀ yẹn. Mo pé àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn máa ń get to me.
Are you serious?
Stop, mi ò fẹ́ wojú ẹ.
Eh, ó máa ń rìn àbí?
Stop. Ah, no, no, it's not funny.
Jọ ojú mi.
Àfínjú Ó ń hùwà bí afọ́jú, ṣe lálẹ́ mọ́ níwọ̀n o, kò sẹ́ni tó mọ̀ ńlá.
You are not a gentleman. You are not.
Mákẹ́gbẹ́ Ọlọ́run ṣògo ló fẹ́ kó má bàtà
Mo dẹ̀ máa miss ẹ̀yin guys náà.
In fact,
Oh, thank you.
ah, ma miss ẹ, I will miss you so much.
Thank you so much.
Báwo ló ṣe fẹ́ rìnrìn ẹ̀sìn?
Ọkọ ìyàwó, kí ló tó lè bá pé cab? Wọ́n dẹ̀ wọ́n pò lè pè jẹ́ kí n bẹ̀ pé.
Òun ẹ má ṣe yọnu. I will take care of myself.
Ṣé mo lè ṣe cab fún ẹ?
Ọmọ kò lè tó yẹn náà, tó máa fi dé junction mi báyìí máa rí taxi náà.
Ti rí ń sìn, má worry, máa take care ara mi. Ti rí ń sìn, wọ́n máa bínú nìyẹn.
But mi like bó ṣe máa embarrass mi. Mi like ẹ. Ah, kí ló wà nínú cab tí mi ò lè ṣe fún ẹ tó ń sọ wípé ọ̀rọ̀?
Ẹ wo, ẹ̀yin méjì ẹ máa yanjú ọ̀rọ̀ ara yín. Èmi ń wọlé lọ o. I see you later.
Okay, all right, bye bye. Ó dàbọ̀.
Yeah.
Máa rí yín later.
Ó yá o. Mo alábòsí ni ẹ ṣáà máa lọ, ẹ máa lọ.
Ṣe level yẹn, ṣe level yẹn, ṣe level yẹn. Àwọn òwúrọ̀ máa dá sí gbogbo yẹn mọ́.
Ó dàbọ̀. What's that? What's that one?
Water and garri ni mo embarrass mi ní ṣùgbọ́n ọ̀rẹ́ mi, everything natural me, natural me, natural me, kí ló dé?
Má bínú.
Ṣáà gbé báàgì wa bọ̀.
Má worry, máa lọ gbé tẹ̀gbọ́n bẹ́ẹ̀. Ó dà sí mi, máa lọ gbé adúlọ́jọ́ níta. O ò ní sílẹ̀kùn fún mi nígbà tó ń bọ̀. You are not a gentleman.
Okay, bring your bag.
Don't worry. Leave it.
Bring it.
Mọ́mà ni mo ti sọ ẹ́ di gbẹ̀rù dání.
Ẹ jẹ́ kí
Ṣé yẹ kó tí mo sọ fún ẹ?
Bẹ́ẹ̀ni sir.
Mi ò fẹ́ gbọ́ pé ẹ̀wọ̀n kókì lẹ́yìn mi, ẹ̀wọ̀n ṣe kí mi ò fẹ́ gbọ́.
Ah, no problem, sir.
Gbogbo àwọn àìdí àpé ọ̀pọ̀ agbé mọ́tò lọ́fíìsì mi ò fẹ́ mọ́.
Kò sí problem, sir.
Ah! Mọ́tò tí mi já tí já tá àti rìtà ó fọ́ wọn sílẹ̀ torí kí ni? For what?
No, no problem, sir.
Mi ò fẹ́ gbọ́ mọ́. Anybody mi ò fẹ́ gbọ́.
Yeah, all right, sir. I'll see you tomorrow morning. All right, sir.
Ṣé wọ́n mi ń gbèsè?
Ẹ ṣé o, rọra, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o, ìnáwó ní tọ́wọ́ ẹ o, gbogbo tó ń gbogbo ìjọba wa fún wa o. Ọ̀dà. Ẹ àbí ẹ̀yin ẹ máa lọ ní mọ́tò jẹ́ sáré rí ọmọ mi. Ẹ jẹ́ sáré rí Tọ́lá ní ìṣẹ́jú kan, ẹ má bínú o, kò ní pẹ́.
Ah, ọmọ kọ́lọ́ ṣàánú ẹ̀dá láyé ni o, à ń ta mọ́tò wo àti ìrí mọ́tò ẹyọ kan ṣoṣo rà.
Wo bí Túnjí, gbogbo ìgbà ni máa ń sọ fún ẹ. Sórí ilé ayé ta wà yìí, everything is by time. Àkókò ní gbogbo nǹkan, àbí kí ló ní mo wí?
Bóra láàárín èmi àti ẹ pé oníwèrè wà lórí ẹ lọ jòkó, wàá ṣẹ́kù dànù, wàá kẹ̀kú dànù.
Mo ò láìkẹ́ rárá o, èwo ni kúrà mi.
Ah, wọn ò wọ́n kúrú ẹ, wọn padà kú náà ni. Ó wọ̀ pé tó bá ti gbé ìgbésẹ̀ tó kọjá ọpọlọ ẹ lọ, ó máa padà end up, ó máa kú náà ni.
Bàbá ẹ mọ̀ ọ́ tẹ́ ẹ ṣe fẹ́ báyìí lè ah
Alpha, báwo ni? Báwo ni market? Sọ́ọ̀rọ̀ mi ti ní.
Ah, by this time. Anyway, kọ́kọ́rọ́ Lexus yìí ńkọ́?
Wọ́n bá ní kílẹ̀, bá ní kílẹ̀, bá ní kílẹ̀. Báwo? Báwo? Àá náà.
Àfijù òun hùwà bí afọ́jú, ṣe lálẹ́ mọ́ níwọ̀n o, kò sẹ́ni tó mọ̀ ńlá. Mákẹ́gbẹ́ Ọlọ́run ṣògo ló fẹ́ kó má bàtà tó dànù o, sùúrù lèrè o.
Actually, eléyìí náà wà òkè.
Ó kọjá ohun tó rẹwà òwe.
Mo kàn wò ní pé ṣẹ́rí àwọn dealers wọn lọ ṣàánú.
Afọ́jú ọjà omi gbèǹdéke.
Tí ó bá gẹ̀ẹ́tẹ̀, mo lè fẹ́ nǹkan tó yẹ pé a máa rí tó máa jẹ́ wọn tó ní láìka tó máa ní kò wá òkè.
Ọgbọ́n àgbọ̀jù ó ń bẹ́ ní lára jábẹ́ lọ. Ayọ̀
Ẹ̀dẹ̀ sure pé wọ́n tẹ̀ wá òkè.
Ṣé ẹ tẹ́ mọ nǹkan, kò ní kẹ́ máa já rárá, everything tá n ta bíbá, everything ló wà òkè, gbogbo ẹ̀ ṣá proper.
òdòdó ló
Ní àfikún, ẹ lè máa lọ ra mọ́tò níbi àwọn míì tí kò dà, but Taiwo and Son Company lẹ́wà.
Ó ṣá múramúramúra rámúrámúra.
Nǹkan tá a bá ń tàn bí confirmento ni, so ẹ fọkàn balẹ̀.
Anyway, no problem. Nǹkan tó tẹ̀ máa kàrà ni pé ṣẹ́rí Taiwo and Son tẹ́ ẹ sọ yẹn gangan ló máa jẹ́ máa lọ.
Èyí náà ti tó ń pa ẹ̀.
Because that's orúkọ popsi mi gangan ni. Yeah.
Àtún lè máa ṣe business ẹ̀ ní so ọlá àbí kò sí wàhálà, ẹ jẹ́ ká ẹ máa lọ.
No problem. Ẹ á padà máa ṣàkíyàn.
Lára àwọn ilé tí mò ń kọ́ lélẹ̀ yìí.
Ẹ bọ̀ everywhere ó kàn wọ́n àbúṣe, kí ló ṣẹlẹ̀? O fún wọn lówó kọ́ ṣé ni.
Wọ́n mọ̀ dáhùn, bọ̀bọ́ kan ni mo ṣàánú o, pé kó bá mi tíkì ẹ lè. Ó dẹ̀ gbogbo dẹ̀ kúngbẹ báyìí. Kò lè ṣiṣẹ́ ń bẹ̀.
Ó gbọ́dọ̀ start. Kí ló ṣẹlẹ̀? Fẹ́ gbá wa ni ẹ̀yin wèrè, kí ló ṣẹlẹ̀?
Wèrè ni ẹ o.
Ṣé fẹ́.
Ah, chairman, òun lélẹ̀ náà, mo sọ fún yín pé bí sọ́bọ̀ lélẹ̀. Kí tó bọ́ sísàlẹ̀ lásán, ó ti drive up. Ah, chairman, ẹ máa wo náà, kí ló fẹ́ fà gbélé náà?
Kí ló ṣe ẹ́? Keep quiet. Ọ̀rẹ́ mi, kí ló ṣe ẹ́ náà? Kí ló ṣe sọ̀rọ̀ sí mi bẹ́ẹ̀ yẹn?
Right wo lo ní láti máa na stars lójú mi? Tell me, right wo lo ní láti máa na stars mi lójú mi?
Ó ń ṣèyàn o, ìwọ ọ̀bọ̀
Ẹranko ni ẹ. Wọ́n sọ fún agbótó kó lọ ọ́fíìsì. Dọ́tà kí ló fọwọ́ mi jẹ ni. Ẹ́ ṣé ọlọ́pàá bá mi ni? O lọ sọ́fíìsì, ògùn mọ́tò kó lọ ọ́fíìsì, wọ́n yẹ kó wọ́n mọ́tò ta, ògùn gbọ̀ngàn kan lè fọwọ́ mi jẹ.
aláìmoore ni ẹ.
Ẹ́
Uncle, mo mọ̀ yín dáadáa o. Ẹ̀yin lè máa mọ̀ mi bọ́, mo mọ̀ yín dáadáa. Ṣé bẹ́ẹ̀ ni lọ́rẹ́ ọkọ mi? Ó ti sọ̀rọ̀ yín fún mi dáadáa náà. Ó sọ fún mi pé òun lòun máa help yín. Yeah, ẹ kàn máa má yà láìmoore o. Because mo trust baby mi. Àìmọ̀ ebóyè máa ń fún yín láṣọ yín fún àwọn àjọ lọ́rùn ra ẹ̀mí gan pàápàá tó máa gbé fún yín bọ̀ mi ò ń tẹ̀lé wá sọ́dọ̀ yín ni. So ẹ jọ̀ọ́, ẹ calm down, ẹ rọra bá ọkọ mi sọ̀rọ̀.
Ee, Mrs. Akirisore, ẹ mọ̀ kọ́ tẹ́ ń ṣe ń bíbá.
mi mọ̀ pé ayé ẹ ti bàjẹ́ dé level yìí. Jẹ́tẹ́ mi, oore wo ló ṣe mí?
Mo ṣoore fún ẹ náà. Kí ló ṣe ẹ́? Wájú ń ṣe báyìí. Má yan aláìmoore náà.
Mo fi fóònù tó di mọ́tò. Kíkọ̀ wọlé kọ̀ mo tún fóònù mi kọ̀ fi kò títí mi tó ń bọ̀ bá ní. Tí mo bọ́ tàkùn tó 3 minutes, mo rí fóònù mi mọ́ sẹ̀. Wàláì. Ó lè mọ́ sẹ̀.
Farabalẹ̀, farabalẹ̀, ẹ̀rọ tí kò ní farabalẹ̀.
Kẹfẹ́ pàṣẹ mi. Ó lè rí
Ok, ó sọ̀rọ̀ sí. Ìwọ tó yẹ pé bí tó ti ń ṣáàjì fún ẹ̀ tó gbàgbé ẹ̀sìn tí mo bá ẹ tọ́jú ẹ̀.
Mo já fóònù tèmi.
Yes náà wà lọ́wọ́ mi náà. Ah, tí mo bá ẹ tọ́jú ẹ̀. Mo rò pé orí yóò pé àbí.
Àfọ́bílẹ̀ ń lọ.
Ah, má farabalẹ̀ náà.
Ẹ̀gbọ́n mi lọ. Ọlọ́dẹ yóò yẹ lé mi náà. Bá mú fún ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n lọ ẹ̀gbọ́n.
Màá pàdé ẹ̀ta máa fún ẹ wà lọ́wọ́ mi.
Ẹ̀gbọ́n mo jẹ́ yìí ni o.
Mo ní máa fún ẹ, má wọrí sẹ̀, ẹ wà lọ́wọ́ mi.
Gbèsè gbèsè.
Ó ti ká ah
Ẹ ṣe àwọn orí ẹ̀ ti.
Má ṣe wọ̀nyí ní ọjọ́ ọ̀rọ̀ mú fún mi nígbà fún mi fún àwọn ọ̀sẹ̀.
Àlàyé má jẹ́ kí n parọ́ fún ọ. Mi ò lè tán. Sọ pé èmi ò ní fóònù. Kì í ṣe ìyẹn bẹ́ẹ̀. Ọkọ̀ rí fóònù mi máa ń kọ̀ wà lórí mọ́tò pé àwọn ọkùnrin tó ń mọ fóònù yẹn. Ìṣòro tó ń bí mi wọ̀ ní pé gbajì fóònù yẹn mo ti gbajì rí. Sáré ní ẹ̀kọ́ tó sáré ní ìdẹ́nu mi sáré ṣe bá pàtó wọn pé inú mi wọ́n lọ sí blọọkì kankan tó wá pé kó mi lówó yẹn jẹ. Wọn láwọn owó kan láti san school ìwé ẹ̀rọ sáré sáré fi blọọkì àwọn máa dà sọ̀rọ̀ pẹ̀lú àwọn kan tí mo ní ìlú ìjọ tó lọ́wọ́ mo lè lọ help.
Ṣé àwọn boys yẹn báyìí àwọn ní láti tọ́jú ẹ̀? Lọ́wọ́ ẹ̀kọ́ máa fún wọn ní
Ìwọ́n ti mọ̀ mo wá fi dá lójú pé lẹ́yìn tó ṣe fún mi máa appreciate the rest of my life.
Jọ lẹ́yìn ẹ̀sán. Láti ọdún tó ṣoore fún mi yẹn, jọ sọ nǹkan náà ní ayé tí mo ti ṣe fún ẹ nígbò yìí. Just tell me, òun gbélé mi lọ́fẹ̀ẹ́, òun wa mọ́tò mi káàkiri, òun wọ aṣọ mi, òun lo aago mi, mo ra nǹkan ní méjì méjì torí títí ẹ. Mo fún ẹ lóko ṣe business, owó èsì ẹ, òun gbé ìgbé ayé irọ́ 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 ti ba ayé ẹ jẹ́. Olúwọ̀ ṣoore fèmí, ìwọ ló ń bọ̀ ẹ̀. Look at you. Láti kí sọ̀rọ̀ fún ibi tó bá mi dé ó tó gẹ̀. Má bà ayé mi jẹ́. Má bà ayé mi jẹ́. O mọ mọ́tò tó ti rẹ́ẹ̀kì nínú gáràjì. Ẹ́ mo fẹ́ ta mọ́tò, wàá gbé lọ, wàá sọnù, wàá bàbá ní ẹ, o lè jí mọ́tò gbé bá lọ́wọ́ ẹ, kí n kàn ṣe mọ́tò kan, wàá gbómìdé, wàá fọ́ windscreen. Torí kí ni? Ṣáyẹ̀ mo wá ni. Má jẹ́ kí n ra lọ́fíìsì mọ́ ọ. Ṣùgbọ́n Ọlọ́run gan lókè kò ní bínú sí mi fún ọdún ṣe. Guy, o mọ́tò guy fún mi.
Uncle, ẹ má bínú. Ẹ má ẹ má ti drive, ẹ má ti drive mọ́tò.
Tó bá máa gbára yìí.
Uncle, ẹ jẹ́ kí èmi gbé báyìí.
Mi ṣe mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe báyìí. Ó ti sú mi. Ká ní mo mọ̀ pé olórí burúkú fàwọ̀rajà ní Túnjí ni, ṣé máa lọ
Mo bọ́ sí lọ́wọ́.
Ṣé tí mo tó tiẹ̀ bí èmi ọ̀nà? Bọ̀bọ́ yẹn ó ní pé yàrá kan lòun àtìyẹ́ ìjọ ń gbé. Ládùúgbò àwọn mọ́tò jàǹkànjàǹkàn, àwọn mọ́tò ribitìribitì tó máa ń gbé wá. Ẹ jọ o, àwọn òpònú méjì tó máa ń tẹ̀lé kiri yẹn ń kọ́ bí ajá dọ́ọ̀gì tó máa ń tẹ̀lé kiri yẹn.
Ah, mo ti wọ
So àwọn yẹn náà wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni.
Olórí burúkú mà ní bọ̀bọ̀ Túnjí yìí o. So fine boy no money ni, kò ní nǹkan kan lápò. Nǹkan tó ń dùn mí sí báyìí, ó mọ̀ pé ò lè ṣẹ́yún mọ́. Cause etí ara mi báyìí ni mo fi gbọ́ pàtí dókítà sọ fún ẹ pé o ò lè ṣẹ́yún mi mọ́. Kí ló fẹ́ ṣe báyìí sí? Tó tí ríbi tó bá rẹ̀ dé. Ẹ́
Ẹ̀yin ọ̀rẹ́ mi, mo ti mí sí látàárọ̀, ẹ wò ó. Mo ti wò pé ṣé jẹ́ kí n máa lọlé, kí n máa lọlé, kí n máa lọlé. Torí ẹ̀ pé kí n máa tètè lọlé, kí n máa tètè lọlé.
Ebi kọ́ rèé, àbójú mi ń tàn mí jẹ ni.
Mi ò understand nǹkan tẹ́ ẹ̀ ń sọ. Ebi báwo? Àbáyọ̀mí lorúkọ ilé rẹ̀.
ṣé wọn ló lọ pè wọ́n wà ní?
I don't understand something. I need to get something straight. Àbí ẹni tí à ń sọ̀rọ̀ ẹ̀ látọjọ́ pé ebi rẹ̀.
Òun lébi náà tá máa ń sọ gbogbo ìgbà.
Tọ́lání. Ṣe rí Tọ́lání tẹ̀ ń wò yìí, obìnrin burúkú ni. Obìnrin tí wọ́n fi ń ṣépè fún obìnrin ni. Obìnrin tó jẹ́ pé èèyàn máa rí báyìí, èèyàn á jápa. Òun ni irú obìnrin tí Tọ́lání jẹ́. Tọ́lání ti torí pé mi ò ní owó, ó mú ọmọ lọ́mọ tó fẹ́ wá ilé ayé ẹ̀ láyọ̀ àti àlàáfíà, ó dẹ̀ mú dẹ̀ ń padà lọ sájùlé ọ̀run.
Ayẹ̀ sọ fún ẹ sí ṣé mi ò sọ pé ẹ̀kọ́ kọjá pláàni wedding? Mi ò sọ̀rọ̀ wedding. Ó sọ o.
Nígbà tí Tọ́lání máa rí mi, á ní gbáláṣọ kan ni mí, èmi ò ní ju ṣòkòtò kan lọ, èmi ò ṣe gbà, èmi ò ṣàwọ̀. Àtìgbà yẹn ni mo ti ń stọ́dì ẹ̀ pé irú obìnrin wo lélẹ̀. Èmi dẹ̀ mọ̀ mo hide ara mi láti lè mọ irú obìnrin tó nífẹ̀ẹ́ mi dọ́kàndọ́kàn, tó máa fẹ́ mi. Ẹ jọ̀ọ́ ẹ̀yin girls, ẹ jẹ́ kí ọ̀rọ̀ Tọ́lání kó jẹ́ àríkọ́ṣe fún gbogbo yín. Kò kí ń ṣe gbogbo ọkùnrin tẹ bá rí ní títì tó wọ gold sọ́rùn ló lówó lákàùntì. Ọ̀pọ̀lọpọ̀ nú ọkùnrin tẹ bá rí tó wọ àkísà, nǹkan tó wà lákàùntì wọn. Ẹlòmíì tó ń gbé Bentley, tó ń wọ G-Wagon, tó ń gbé gbogbo ẹ̀ káàkiri, kò ní o.
Ẹ tiẹ̀ máa wò ó ti lóyún o. Ìkan lára àwọn fàwọ̀rajà yẹn náà ló lóyún fún àwọn tẹ̀ ń sọ.
I'm happy for you at least. Nígbà míì máa wà, èèyàn máa ṣe oyún, kò ní rí mi ní mọ́. A dẹ̀ dúpẹ́ fọlọ́run tó fún ẹ ní second chance, please. Má ṣe oyún yìí o, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Má ṣe, bó tiẹ̀ jẹ́ wípé ẹni tó ní fún fàwọ̀rajà ni, ẹ máa bẹ̀ ní pé kó má ṣe.
Ẹ so ní kí ni? Ẹ wo.
Ta nìyí o? Kí ló ṣẹlẹ̀?
Ẹ má bínú mà, ilé Túnjí ni.
Túnjí, ẹ ilé Túnjí rèé. Èmi nìyẹn, èmi ni mo bí, èmi mo dẹ̀jẹ̀ lé lórí. Kí ló ṣẹlẹ̀? Ṣó ti gbáwọ̀ náà ni ó ti gba ẹrù lórí àbó ló gbà? Èwo ló gbà kó jẹ́ kí n mọ̀?
Ibi tó bá jẹ́ pé ó ti ẹgbẹ́rù ni ìbàdà, tó bá jẹ́ pé gbọ́ lọ́wọ́ mi ni ìbàdà. Túnjí ti báyé mi jẹ́ màmá.
Kí ló ṣe fún ẹ?
Túnjí ti fún mi lóyún.
Ó fún ẹ lóyún? Kò lu ẹ́ ń jìbìtì, nǹkan oríire ni. Túnjí ló fún ẹ lóyún. Àkòsí wàhálà orílẹ̀-èdè sí àyè wà, ìrọ̀rùn ní gbogbo ọ̀rọ̀ ẹ bá dé. Wo three seater wà ní inú bí pẹ̀lú ṣíà méjì, yàrá kan là ń lò. O lè sùn three seater, kémi wà nù yàrá, mo dẹ̀ lè wo pé ipò tó wà kí wọ́n jókòó sínú yàrá ń bẹ̀, kémi máa sùn sí orí three seater. Ó wá ló fún ẹ lóyún, ó wá ní ó ti ba ayọ̀ ẹ jẹ́, ó ti ba kinní kan jẹ́. Súlẹ̀ àti Sùlẹ̀ á ríra wọn yé ni. Ìbígbà tó ń parọ́ fún ẹ, tó ń sọ fún ẹ, àbí irọ́ ló pa fún ẹ, tó ló parọ́ fẹ́mi tí mo bí gangan, èmi tí mo jẹ́ ìyẹ́ ẹ̀ ó parọ́ fún mi. Mo mọ̀ pé rọ́ ló máa pa fún ẹ. Nígbà tẹ́yìn náà rí mọ́tò bẹ̀bẹ̀bẹ̀bẹ̀, tẹ́yìn ráwọn èèyàn gbàngbàngbà tó ń tẹ̀lé, ẹ ti rò pé ẹ ti ríbi tẹ́ máa tẹ̀bì tí àyà ẹ ti bẹ̀rẹ̀. Kò sí wàhálà. Èmi ò nǹkan èèyàn kì í di méjì kí inú ó bíyàn o. Èmi ò tiẹ̀ lè bínú o. Tó bá ti jẹ́ pé oyún ara nǹkan tí mò ń bẹ̀ pé kó ṣe nìyẹn, èmi ò ní ó máa lu jìbìtì kiri. Ó yá, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, gbẹ́rù ẹ̀, máa bọ̀, máa bọ̀ nulẹ̀, máa bọ̀, kò sí wàhálà.
Tèmi bá mi, tèmi Bíbẹ̀ mi o. Lémi Tọ́lá ní sexy, èmi. Wọ́n dẹ̀ tó wá fẹ́ lọ sínú yàrá kan three seater. Ah!
Ó tán àbí ò tán báyìí? Mo ní ṣé tán àbí ò tán? Mo dẹ̀ sọ fún ẹ tó. Mo wí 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 wí, mo ké ké ké, mo yán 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 yán, ò lẹ́nu mi rùn. O ti gbàgbé pé ọ̀rọ̀ àgbà bí ò ṣẹ lóòrọ̀, á padà ṣẹ lọ́jọ́ alẹ́ ni. Ṣé rí ohun tí àgbàlagbà máa ń wò tó fi ń bọ́mọdé sọ̀rọ̀? So unfortunate, ọmọdé ò lè rí lásìkò yẹn. Tọ́lá ni mo mọ̀, má ní mo tún ń gbélé ẹ̀ o. Ọmọkùnrin tó wá introduce sí mi bí ọkọ yìí, ó ti mọ́lé, ó ti mọ̀nà ẹ̀, ó ti mọ àwọn òbí ẹ̀.
Daddy, mo mọ́lé, mo mọ̀ náà. Ó ti mú mi lọ sílé. In fact, gbogbo àwọn tó wà lọ́fíìsì ẹ̀ ló mọ̀ mi, ẹ̀mí ọ̀gá ló máa ń pè mí. Yes ma, yes ma, ó love mi.
Àwọn òbí ẹ̀ dẹ̀ ti fọwọ́ sí pé kẹ́ fẹ́ra yín.
Dáadáa.
Ó dẹ̀ ní importer and exporter níṣẹ́ tó ń ṣe.
Bẹ́ẹ̀ ni sir.
Ló gbé àgbo mọ́tò yìí wá. Tí n bá ṣe ẹ gbọ́, òní ó ní mọ́tò bíi mẹ́rin márùn-ún.
Daddy, nǹkan tó ń pè ní importer and exporter nìyẹn. Ó máa ń import mọ́tò, dẹ̀ máa tún export, ó máa ń ta mọ́tò, ṣe gbogbo ẹ̀. So any car tẹ́ bá ti rí, òun ní kẹ́ fara mọ́. Kékeré gan nínú àwọn mọ́tò ẹ̀ lélẹ́yìí.
Importer and exporter náà ló ń lo PA.
Bí ẹ wo, mi ò kàn ní pé kó má jẹ́ kí àtúntò convoy kérò máa pọ̀ ní pé for now kakàn kó kàn mẹ́yọ̀ kan dání. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó fẹ́ kó bí mẹ́rin dání ni.
Àpò oríire ẹ, mo ti gbọ́ gbogbo nítorí àmọ́ má jẹ́ nǹkan ọkàn mi ò lọ sọ́dọ̀ ọmọkùnrin bí ẹni tí ó bá fẹ́.
Daddy, ṣe máa sọ pọ́kùn yín ò mọ̀ sí. Ṣé ẹ̀yin jẹ́ pásítọ̀ nàbí wòlíì àbí máàmù? Daddy, ṣé tí ń ríran ni? Nǹkan kan, ẹ wo, ó love mi gan o. Ó love mi gan, máa ń sọ fún mi pé "Baby, I love you." Ó lè jí lóru báyìí kàn ní pé "Ah, baby, I love you so much." Ah, ẹ wo ti fi.
Ẹ̀rọ lọ́hùn, ọ̀rọ̀ ọ̀fẹ́ bíi wàhẹ́ẹ̀kì ni. Ìfẹ́ náà kò burú. Alágẹmọ ti bímọ ẹ̀, àmọ́ mo fẹ́ kó rọra, ọmọ mi ló ń yọ̀ ẹ̀, farabalẹ̀ dáadáa, kó tún dẹjú dáadáa. Ṣe ti gbọ́? Ọlọ́run wà pẹ̀lú wa. Ká jẹ́ pé akọ ẹgbẹ́ mi ni, ó yẹ kí n máa fi ọ̀rọ̀ yíyọ ni. Ó yẹ kí n gbà lù, kí n gbà jó. Tán bá ní kí ló dé tí mo fi ń jó, màá nítorí pé mo ti wí fún mi kò gbọ́. Àmọ́ ọmọ bíbí inú mi, mi ò lè fi yọ̀ ẹ́. Ah, ó bá ṣe o. Ládùúrú wàhálà mi lórí ẹ̀, tó sì mọ̀ pé o ò tí ì kúrò lọ́mọ ọwọ́ tí yẹ fi fayé lẹ̀ tó gbọ̀run lọ. Ọjọ́ rírí jẹ ọ̀kẹ́rẹ́, ọjọ́ àìrí jẹ ọ̀kẹ́rẹ́, ọjọ́ tí ọ̀kẹ́rẹ́ pébi sùn ló pọ̀. Wò ó, ọmọ mi, àròká ò san gbèsè, ẹkún sísun ò dáa kan. Dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ẹ̀ pé ó bà ní kò bàjẹ́. Ẹ̀rìn àràbà ẹ wá túnra mú nìyẹn. Kó ṣara gírí, kó farabalẹ̀, kó lajú dáadáa. Ẹlẹ́dàá mi àtòrí mi á yàn fún ẹ, á yàn ọkọ gidi fún ẹ. Owó tí mo ní tí mo lè yá ẹ nìyẹn. Ẹ náà kó rí orílẹ̀ orí gbogbo ẹ̀. Mò ń struggle náà ni, èmi ń padà lọ bí iṣẹ́ o. Kò kájú ní kò má fún mi.
Òdòdó ṣá lóbìnrin ọ̀ tí kì í pẹ̀rọ. Àfijù òun hùwà bí afọ́jú, ṣe lálẹ́ mọ́ níwọ̀n o, kò sẹ́ni tó mọ̀ ńlá. Mákẹ́gbẹ́ Ọlọ́run ṣògo ló fẹ́ kó má bàtà tó dànù o, sùúrù lèrè o. Ohun tó wù yàn ó kọjá ohun tó rẹwà òwe. Afọ́jú ọjà omi gbèǹdéke, ọgbọ́n àgbọ̀jù ó ń bẹ́ni lára jábẹ́ lọ. Ayọ́gìgé máa ní kí n wòlù lórí ká máa wòye.